Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àrígiṣẹ́gi ń lọ forí ara rẹ̀ rò lórí ọ̀rọ̀ ìyá àbèjì. Esabod fi ẹ́ ṣe ẹnìkan tí ó jẹ́ aṣojú tí ó attack Jókòtádé ni. Torí mo rí ipò ó dákọ̀ Jókòtádé pé Alájà Jókòtádé máa wà involve lórí ọ̀rọ̀ yẹn. Mo ti already sọ ọ́. Tí ẹ bá dẹ̀ mú láti bẹ̀ ẹ̀ lè rojútu ọ̀rọ̀ yìí. Gbogbo ìgbà tọmọ ìgán wà lọ́dọ̀ Alájà Jókòtádé, bàbá àbèjì ò fi Alájà Jókòtádé lọ́rùn lẹ̀. Ẹbí bàbá àbèjì tí í ṣe ẹ̀gbọ́n rẹ̀ yìí àtẹ̀yí tó kú, bí wọ́n ṣe ń ṣòfófó bàbá àbèjì fún Alájà Jókòtádé, bẹ́ẹ̀ ni tọ́ bá tún gbọ́ lẹ́nu Alájà Jókòtádé, wọ́n ò tún sọ fún bàbá àbèjì. Àwọn náà wọ́n tún kọ́ bàbá àbèjì pé record, torí bàbá àbèjì ò mọ̀ bí wọ́n ṣe record. Ẹ̀gbọ́n wọn àtàbúrò wọn tán ló kú yìí, àwọn náà help ẹ̀ tó ṣe o. Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ pátá, Alájà Jókòtádé wọ́n record arábìnrin yẹn. Mẹ́bí ńgbà tọ́rọ̀ ya lulẹ̀, ṣe bẹ́ẹ̀ gbọ́n yìí náà ló wá tó dúró ti Alájà Jókòtádé tó tún kúrò lórí bàbá àbèjì. Ṣé ẹ rí ẹbí wọn yẹn, tẹ̀gbọ́n-tàbúrò wọn yẹn, owó tó ti gbà fún bàbá ìyá àbèjì lórí net yẹn, kódà ó ti látọ̀dọ̀ Alájà Jókòtádé, ojú wọn wà níbẹ̀. Ìdílé ìyá àbèjì wọn ò mọ tí ń lọ o, àfìgbà tán ta sí létí, tán ta sí wọn létí. Mẹ́ta àwọn yẹn wọ́n ti gbà fọ́lọ́run. Ṣebí lè ya ọkọ ìní wọn ní kó lọ sílùú wọn kí ìyá àbèjì ó lọ lù wọn tálàjà Jókòtádé tó fi sọ́kọ̀. Mo béèrè Dọ́kàsì, ǹjẹ́ wọ́n kọ́kọ́ ṣe yẹn náà wípé kó lọ dúró táwọn ẹbí ẹ̀? Ó mọ̀ ṣe yẹn náà, ó kàn kí ọmọ mọ́lẹ̀, ó ti di charity fún ẹ. Miss Alájà Jókòtádé ló fàlẹ́ ọ lọ́wọ́ àti ẹ̀gbọ́n ẹ̀ ńlá fàlẹ́ ẹ lọ́wọ́ nìyẹn ló fẹ́ sọ fún wa yẹn o. Bó wọn ṣe lè fa ọmọbìnrin lé yín lọ́wọ́, bàbá àbèjì gan ò lẹ́tọ̀ọ́ láì lọ rí ẹbí ìyá àbèjì yìí.
Jonola, thank you for the stars. Thank you very much for the stars.
Gẹ́gẹ́ bí àwọn mẹ́wàá yìí ṣe ọlọ́wọ́ síbí ṣe tẹ̀kọ̀ létí.
Ẹ ṣé gan. Appreciate.
Ẹ kúrọ̀lẹ́.
Wọ́n lè lọ Alájà Jókòtádé ò tẹkọ̀ létí kan lọ ọmọ abúlé wọn o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo yín.
Wọn ò lọ tẹkọ̀ létí lọ ọmọ abúlé bàbá àbèjì náà o àti ìyá àbèjì o.
Mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn ìyá.
Ìwọ Dọ́kàsì náà ò tẹkọ̀ létí.
So fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, audio tí ìyá Cassette ṣe láti fi tún enlighten wa àti láti remind wa lórí nǹkan tí Ike Kẹ́mi ń ṣe káàkiri ìgboro ayé tí kò dẹ̀ tí kò fẹ́ show remorse, tó fẹ́ wá máa ṣe damage control. Ọ̀rọ̀ yẹn ni ìyá Cassette ń try láti ṣe wa ní etí yẹn, tó dẹ̀ ń remind wa ní nǹkan tí àwa ò mọ̀. Èmi, for instance, èmi ò kí ń follow fracas, so there are a lot of things going on among this fracas family that I do not know. So thank you again, Jonola, for the star. Thank you very much. So nǹkan tí àwa ń ṣe, the first time mo ti ṣe a kind of program lórí nǹkan yìí due to nǹkan tí ọmọ ike yẹn tó ṣe fún èmi tí ó dẹ̀ upset mi dáadáa, ó upset mi gan because up till now page mi kò tí ì revive, kò tí ì regenerate, kò yé yín tí ẹ jẹ́ put ẹ bẹ́ẹ̀. So nǹkan tẹ́mi fi sọ̀rọ̀ sí nìyẹn. But ìyá Cassette, àwọn like deep nínú this fracas something. So báwọn bá ti ṣe ń ṣe audio jáde, táwa bá ní time, táwa ti ráyè bírú ìsìn, a máa gbé àwọn audio yẹn síta fún yín.
Nǹkan tá a bá dẹ̀ add sí àwọn audio yẹn, we will add it without wojú ìyá wíṣe. Do you understand me? Àwọn ò ní wojú ìyá wíṣe, àwọn ò gbé ọmọ ike kan àkó jẹ because òun kò kó wá jẹ. So ẹni tó bá kó àwa jẹ làwa ń kó jẹ. Ẹni tí ò bá kó wa jẹ can go to hell and burn to ashes and never be found. Kò yẹ yín sí bí ọ̀rọ̀ yẹn ṣe lọ nìyẹn. Kò dẹ̀ kò make sense sí àwọn pé kíyàn kan pa ọmọ ọlọ́mọ, kó wá fẹ́ máa fi ké máa deceive àwa, kó fẹ́ máa sọ pé abirùn lòun. Abirùn gan lọ sẹ́wọ̀n láyé ta wà yìí. Àìmọye àwọn wèrè tán wà lẹ́wọ̀n. Kò yẹ yín? Abirùn kan ò lè pọ́ ọmọ ọlọ́mọ kó wá máa fẹ́ máa fi abirùn like kó wá máa manipulate wa. Mo ti ṣe audio kan rí tí mo ti wọ ọmọ ẹ tí mo mọ̀ pé manipulator èèyàn kan ni. So kò sí nǹkan kan tó ń ṣe tí èmi ń rí àsì pé èèyàn kan ń ṣe nǹkan. So gbogbo àwọn tó ń sọ pé, ah, ó bírun ni o, ní kíní kan kìnìkan náà, kò bírun kankan. Tó bá dẹ̀ bírun, ẹ̀wọ̀n abirùn wà, ẹ̀wọ̀n abirùn wà. Bí òṣèwọ̀n lé ní àṣẹ̀wọ̀n lọ́la. Kò yẹ yín? Bí ò kó sínú ṣáláńgá lé ní kó sínú ṣáláńgá lọ́la because òṣùwọ̀n ẹ ti kún ni. Do you understand me? Òṣùwọ̀n ẹ ó ti kún. Òṣùwọ̀n ìwọ gẹ́ẹ̀ tó pẹ́rẹ́ ní kékẹ́ mi yẹn, òṣùwọ̀n ẹ ó ti kú. You've done enough. Gbogbo àwọn tó jáde tó wá tí wọ́n wá ń try fẹ́ máa ṣe damage control yẹn, we are telling you that somebody spied on this case. Somebody spy on this case. Ẹ lọ wo case tí wọ́n ń ṣe ń bì báyìí, tí wọ́n dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́. Woman kan, ọ̀gá ni ní ibi tí wọ́n ti you know tí wọ́n ti ń ṣe, that is a post, ọ̀gá ni ní post office. Ó ń witness, ó ń ṣe witness because òun lọ̀gá. Kò dẹ̀ kò lead àwọn tó wà l'under, kò lead wọn dáadáa. Kò yẹ yín? Ó ń dáhùn query ní èní. So ìwọ tó bá dá organisation kan lẹ̀ tí ò lead organisation ẹ̀ dáadáa, ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ti dá nínú organisation, ìwọ ló máa forí ko. Do you understand? It's just because Nigeria is acting like a banana republic. Nigeria is acting like pé, okay, man no man, give me five, they give me so so amount and then I will do so so thing for you. Nǹkan tí many people ṣe ń ṣe wèrè ní Nàìjíríà tó dọ́dẹ̀ believe pé àwọn kan lè máa ṣe wèrè yẹn lọ. Kò yé yín? Incompetence dẹ̀ náà ń perú ẹ̀. Incompetence náà ń perú ẹ̀. Tó bá ní organisation bí oní company tí ò bá sí ní ìlú yẹn, at least policy ìlú ẹ̀, policy organisation yẹn, ó yẹ kó máa direct àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ní under ẹ̀. Tí policy yẹn ò bá wà effective, ìwọ ló máa dáhùn any answer, not somebody that was there. You that was not there, as long as that is your own organization, you are responsible for anything that is going on there. There you are responsible for anything tó bá tó you know tó ń go on. Ó dá organisation lẹ̀, láì dá organisation lẹ̀, less than how many years wọ́n ní ó dálẹ̀, àwọn èèyàn ti ń kú. Irú organisation wo nìyẹn? Wọ́n dẹ̀ dàbí pé wọ́n fẹ́ máa kú mysteriously ni. Tí wọ́n á máa sọ pé bóyá wọ́n fẹ́ máa lò ó dàtẹ̀ ó gbé wọ́n gba bribe lọ́wọ́ ẹ̀. Ṣé tó bá gba bribe lọ́wọ́ ẹ̀, ìyẹn ló fún ẹ ní audacity láti wà kó act stupid lórí nǹkan tí òun lead? Tó bá torí pé ọlọ́pàá ti gba bribe lọ́wọ́ ẹ̀ yẹn, ìyẹn wá ló dífá fún pé kó má lead organization ẹ̀ dáadáa. No, it's not like that. You got to answer for it. It's not up to one year ni àwọn èèyàn ti ń kú. Up to one year àwọn èèyàn ti ń kú. Tí wọn ò bá ṣèbàjẹ́ ni àgbà tó ń ti invite ẹ yẹn, why did you not go? Tí wọn ò bá ṣèbàjẹ́ yẹn, will anybody be calling the police and be saying afẹ́kẹ́ dá case yẹn dúró? Torí pé ẹ ti ṣèbàjẹ́ ni now. Torí pé ẹ ti ṣèbàjẹ́ ní àwọn èèyàn ṣe bá máa pè in your own favour. Àwọn dẹ̀ fẹ́ sọ pé ìjọba tó wà ń bẹ̀ ń sìn kò ní ṣe wọn ní, they will know what they are doing because àwọn ara wọn tí wọ́n ń ṣèbàjẹ́, wọ́n ń dá wọn dúró nídìí iṣẹ́. Àwọn ara wọn tí wọ́n ń ṣèbàjẹ́, wọ́n ń fojú wọn balẹ̀ ẹjọ́. So who are you tí tó bá pé òótọ́ ni nǹkan tá à ń gbọ́ yìí, who are you? Àbí ṣé o lọ fi gẹ̀ yẹn pamọ́ tí gẹ̀ yẹn ò tí ì kú ni, táwọn èèyàn dẹ̀ ń believe pé ó ti kú ni? Because we don't know. Ṣóun ni àbí o pọ̀ ọmọ ọlọ́mọ just because you want to adopt those twins out of negligence, ó jẹ́ kí ọmọ yẹn kú because o ní plan wípé o fẹ́ adopt ọmọ yẹn since maybe you don't have tí o máa tó máa wà proud of. Is that what happened? Is that what happened? Ẹ jẹ́ ká máa gbọ́ ìyá kàsẹ́ẹ̀tì lọ jàre.
Kó lọ wọbẹ̀ o. Ọlọ́wọ́ Etí tó lọ sí abúlé kìíní, abúlé kejì o. Àní bàbá àbèjì, ìwà rẹ̀ kò lè fi sílẹ̀. Ọlọ́run ló tún sì yọ ọ lọ́wọ́ síbí. Ọmọ yìí bá kú sí ẹ lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni o, contributing negligence ni.
Ó mọ̀ pé òun ò lẹ́mìí àti lè máa tọ́jú wọn. Ọwọ́ ẹni tó bá já
Ọ̀gá post office ń bí báyìí, ó ń dáhùn query ní Senate wọ́n ń bí, ní house wọ́n ń bí, ó ń dáhùn query.
Tó yẹ pé ẹ̀sùn tán fi kan Alájà Jókòtádé.
Èèyàn ò kú o, àwọn lẹ́tà sí kàn sọnù lásán ni o.
Ó wá yàtọ̀ tí petition míì tún dé ló mọ̀ fi.
Wọ́n máa léèyàn kú lé ní ibi iṣẹ́ tiẹ̀ tó wá máa fẹ́ máa ṣe bíi pé you were not around when it happened.
Dídì gbé ọmọ ìlé ẹ lọ́wọ́ ni Dorcas, kò sí tí ń lọ tí mi ò mọ̀, kò sí tí ń lọ tí mi ò mọ̀. Alájà Jókòtádé, kí ló fẹ́ wí lórí ọ̀rọ̀ yìí? Alájà Jókòtádé ò mọ̀ pé kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbà ló wà. Gbogbo tó ti dá fún Alájà Jókòtádé àti kó tiẹ̀ jínú ẹ̀, ó múnú ẹ̀, ó ti fẹjú mọ́ Ẹsábọ́ọ̀dù. Ilé Ẹsábọ́ọ̀dù fi gba ọ̀nà, kò mọ tí ó fẹ́ fi dájọ́ yẹn. Ó bá ọ̀dọ̀ yá Alájà Ìyá Àbàdàn, ó bá wọlé sí Alájà Jókòtádé lára. Ibi tó yẹ kí Alájà Jókòtádé kó ti rò ó wò nù ipe à kí ní í ṣẹlẹ̀ yìí, ọlọ́wọ́ síbí kọ́ ló ń takò mí, kó sì tó jẹ́ di pé wọ́n gba ọmọ yìí ìní wọ́n ti takò. So kìbá tún tí ni mo fẹ́ fi sọ pé ọ̀rọ̀ ọmọ yìí tó kọ́ ló jẹ́ kí Alájà Jókòtádé kó lọ sí police station. N tó ti wà ńlẹ̀, ìjà tó ti wà ńlẹ̀ ni proof wípé n tó sọ sí ọlọ́wọ́ síbi ṣé bẹ́ẹ̀ ni n ló mú Alájà Jókòtádé ló tún wá dé, ó wá papọ̀ mọ́rọ̀ ìyá àbèjì. À ń wá owó èèyàn ti náwó, ó ti ṣe gbogbo ẹ̀ yẹn látọwọ́ àwọn Ẹsábọ́ọ̀dù ẹnìkíní yẹn ti jáde.
Akéré everybody tó wà ń bẹ̀ wẹ́ káàbọ̀ ya cassette, welcome.
Àtọ̀dọ̀ àwọn Ẹsábọ́ọ̀dù ní kíní yẹn ti jáde. Tálájà Jókòtádé bá fẹ́ rò lọ o, torí èmi ò mọ tẹ́ ẹ bá fẹ́ fi làákà ìgbé ẹni tó fúnni lówó tó gbé aṣọ kalẹ̀ kì í tó sùn ló yẹ kó tún tako ni pẹ̀lú Ẹsábọ́ọ̀dù. Ìní ọ̀rọ̀ Alájà Ìyá Àbàdàn àti Ẹsábọ́ọ̀dù tí èyí tí Ìyá Àbàdàn wá sọ lé Ẹsábọ́ọ̀dù mú dání gbẹngbẹngbẹng. Wọ́n mọ̀ pé lọ́nà yẹn Alájà Jókòtádé fẹ́ fọ́, ó lè rí èrò kóun náà tún jẹ́ kinní kan, torí gbogbo èrò iye ewé ti kọjá sọ́dọ̀ Dọ́kàsì tí ó ti kó láti.
No be small thing o.
Ilẹ̀ ti fúyẹ́. Miss Jókòtádé lè gbé nǹkan jáde kó sì tún rí irú owó báyìí. Ó jẹ́ ìyàlẹ́nu fún Ẹsábọ́ọ̀dù. Alájà Jókòtádé, tẹ́ ẹ̀ bá ro kinní yẹn lóòótọ́, gbogbo tó ṣẹlẹ̀ yẹn ó ti pọ̀ jù. Tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá ro tí mo sọ yìí, bó ṣe jẹ́ nìyẹn. Àti kó máa rọ́ọ̀kì nínú Dọ́kàsì àti Yewé. Torí Alájà Ìyá Àbàdàn ń tó jẹ jáde ńjọ́ náà jẹ́ ìyàlẹ́nu fèmí. A kì í wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀ o. Ẹ jẹ́ ká sòdodo ọ̀rọ̀. Tí ó bá jẹ́ mi nìyá Àbàdàn, mi ò ní gbà kí Ẹsábọ́ọ̀dù àti Dọ́kàsì kan bá bẹ̀ yẹn wọlé sí ọmọbìnrin yìí lára. Wẹ́ màálùú tí ò ní rú ọlọ́ọ̀ni ń ba alẹ́ ṣinṣin. Wọ́n ní tó bá kú dẹ̀dẹ̀, ọlọ́mọdé á jẹ oúnjẹ ọ̀tá ẹni. Ìní Alájà Jókòtádé jẹ. Ọ̀tá fún lóúnjẹ, wọ́n sì gbó ọ̀tá gbóúnjẹ lẹ́nu rẹ̀, wọ́n wá fún lóúnjẹ. Wọ́n wá nù ún, wọn ò jẹ́ kí oúnjẹ tó ń rí kó dúró sí i lọ́wọ́, àwọn náà wá fẹ́ máa nù ún. Ńlọrọ̀ yìí dúró. Ẹ dákun, ṣé ẹ gbọ́ mi yé?
Àkókò ń gbọ́.
Kẹ́ ẹ bá mi tún ọ̀rọ̀ yìí ṣe. Dọ́kàsì ò lójútì. Arákùnrin.
Tó o gbé jáde yẹn, mo bí ọ léèrè, òun yẹn jẹ́ni tó lọ dáná nílé àwọn ìyá àbèjì. Ṣé wọ́n mọ̀ rí? Ṣé wọ́n yọjú láti ìgbà ọmọ wọn ti wà lọ́dọ̀ bàbá àbèjì? Ṣé wọ́n yọjú sáwọn ẹbí yẹn? Tábàlẹ́bí ò gbọ́dọ̀ sí ẹbí ìyá àbèjì lè sí nà. Ohun tó bá san lórí ọmọ yẹn lówó dáórì kó lọ sọ. Olórí burúkú ẹ̀ tí ń gbẹ̀rí jẹ́ lórí fóònù tó rà fún. Dọ́kàsì olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè. Owó tó ń fi ra àwọn yẹn ò lè fi ra àwọn ẹbí ìyá àbèjì kán mẹ̀kúnnù jù bẹ́ẹ̀ lọ, ò lè rà á. Ibi èmi ti mọ̀ pé tálíkà tó gbà fọlọ́run tí ò tọrọ, tí ò yó, tí ò sì tọrọ jẹ nílé anybody, tayọ bẹ́ẹ̀ bá ní gbà yóò gbà á. Dọ́kàsì àbọ̀ ọmọ tó tẹsẹ̀ bọ̀, arákùnrin yẹn, ẹ̀gbọ́n bàbá àbèjì yẹn, tí a bá bí dáa, tó bá jẹ́ pé lóòótọ́ ọ̀rọ̀ tó ń sọ òdodo ni, kó lọ ẹjọ́ lọ sí police station. Iṣẹ́ tó gbé fún ní í ṣe, èló ló máa fún pátápátá? 1 million. Yóò sì ṣiṣẹ́ yẹn, yóò wọ ẹ̀wọ̀n. Lọ kọ́lẹ̀, Dorcas. Èmi gan bá yín lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí. Lọ kọ́lẹ̀, Dorcas, torí o ti fi ọ̀rọ̀ yìí, o ti fi rẹ́ àìmọye èèyàn lára púpọ̀, tí àwọn olórúkọ ńláńláńlá sì ti ṣìnà látara rẹ, Dorcas. Ṣé o lérò pé mùmú làwọn ẹni tó ń bá fà ni? Àbò lérò pé ńgbà tọ́rọ̀ délẹ̀ màá wá gbé ààrẹ, màá gbé fún Alájà Jókòtádé, mi ní sọ tó jẹ́ tó wà ńbẹ̀. Màá wá gbé ààrẹ fún ọlọ́wọ́ síbí, mi ní sọ tó wà ńbẹ̀, torí kíni? Kí là ń bá ká? Téèyàn ò bá lè báyàn sọ̀rẹ́ kó sì dúró rẹ̀, Alájà Jókòtádé ò fura. Àìlówó lọ́wọ́ ò ní kéèyàn má lè
Mo kí gbogbo wa, a kú bí ojú ọjọ́ ṣe gbà lọ́dọ̀ wa. Àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà lórí ètò yìí, Ọlọ́run á túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí yín. Oúnjẹ tí àgbà kì í jẹ, wọn ò ní fi nù wá. Ẹ rí wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan báyìí òun ni tolóhun. Dọ̀kásì ti ń ṣe ìwà àmúlùmálà yìí, ó ti tó ijọ́ bíi mélòó, ti tọ́dún bíi mélòó tó ti ń ṣe é, ṣùgbọ́n àfúrá ni. Ó jẹ́ èèyàn kan bíi ọlọ́gbọ́n àrékérekè bí ejò. Ó jẹ́ bí ọ̀tẹlẹ̀múyẹ́, bí àkéekèe, ṣùgbọ́n tí ó fi ìwà burúkú sínú tó sì ń dọ́gbọ́n fi ojú ayé ṣe ìtòdà. Ṣe bí àwọn tá a rí pẹ̀lú àwọn bíi evidence kọ̀ọ̀kan òun la sọ yìí, mélòó ló jẹ́ wípé àwọn tó jẹ́ pé coded ní underground ni wọ́n ti lọ tá ò mọ̀. Àǹtí mi, ẹ kúrọ̀lẹ́ mà. Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, wọ́n ní ọmọdé bú ìrókò, ó bu ojú wẹ̀yìn dìdìrìn, ṣé òòjọ́ ni olúwéré ń pani ni? Nígbà tí mo ṣe chat kan ní àná náà kọ́ mo ṣe, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n lọ flag show yẹn láfítà tí mo ṣe tán? Wọ́n lọ flag ẹ̀. Ìyẹn ni wípé chat yẹn ó ń wọ̀ wọ́n lára.
Tí kì bá ń ṣe wípé Dorcas rìn rìn ní bèbè olè tàbí ìwà àfọwọ́rá tàbí ìwà ìdá ẹ̀mí ẹni légbodò, tàbí ká kúkú sọ pé ó join ní ẹgbẹ́ burúkú. Ó ti ń pa àwọn òwe, àwọn ọ̀rọ̀ kan fún wa tipẹ́tipẹ́. Ojú ọmọ ìlú òyìnbó ni, ọmọ tí ò gbọ́n ni. Ohun tó tí gbogbo yín fi ń wò nìyẹn. Kò mọ nǹkan kan, kí ló mọ̀? Ọmọ tó jẹ́ pé ìlú òyìnbó ló gbé, ṣóhun nìkan ló gbé ìlú òyìnbó ni? Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, most of wọn tó wà lórí platform yìí, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìlú òyìnbó ni wọ́n ti ń wò wá. Ṣé wọn ò nọ́pọlọ lórí ni? Ṣé bí wọ́n ṣe ń hùwà ni Dorcas ṣe ń hùwà ni? Àwọn kan ń pè mí sákìyèsí, wọn ní ìkan ń ṣe ṣóò nínú àwọn kìíní ọ̀nà ń ṣépè ń bẹ̀. Èmi ò tí ì ráyè. Tí n bá sọ fún yín pé mi ì tí ì ráyè, mi ì tí ì ráyè ni. Tí n bá sọ fún yín pé mi ì tí ì ráyè, mi ì tí ì ráyè ni. Fúnrara oníkọ́ wọn náà ló máa pe ìgbà tó bá tí àyè bá ti tó, máa sọ fún yín pé àyè ti tó. Ẹ̀ ẹ́ rí wípé èyí tó ń ṣe ṣòfin yẹn, ó máa wá pé kí wọ́n guide òun ní movement yẹn, kò ní rí. Ẹ mọyì ojú àwọn speaker ẹ̀ tó jáde tó deny. Ṣó lè deny wọn? Kò lè deny wọn. Àwọn ọlọ́dà fèsì warrant ìmí inú wọn ò lè fi bẹ́ẹ̀ ṣe show láti gbà yẹn. Ìmí nínú wọn àti eléjìgbà lẹ̀kẹ̀ àti àpáta ló lórí, wọn ò lè fi bẹ́ẹ̀ ṣe show torí wọ́n kọ́kọ́ deny ara wọn, torọ́ mọ̀ wípé bí Ọlọ́run ṣe dá wọn kò ń ṣe bẹ́ẹ̀. Ṣe rí pé Last King ò ń ṣọmọ àlè nígbà tó náà wá fọ́tò ẹ̀ ọ́ gbé jáde. Last King ò gbọ́dọ̀ deny yẹn. Nígbà tẹ́mi jáde, ṣé mo deny ara mi? Ṣùgbọ́n wọ́n deny ara wọn. Ẹ̀ ti rí pé bí inú ẹgbẹ́ yẹn ṣe rí nìyẹn. Kẹ́ ẹ lè mọ bó ṣe ń operate. Wọ́n tún arrange calling show, wọ́n tún arrange calling show pé kọ́kọ́ máa sọ wípé òun kẹ́ ẹ lè mọ àwọn ìwà ibi tó wà nínú tó o bá ń parọ́ dé tẹ́lẹ̀ tó bá débẹ̀. In fact, jẹ́ kí ẹni tó bá jẹ oyè ajípogún rọ́, ó ń yájú lẹ́gbẹ̀ẹ́ tọ̀hún ni. Àwọn ìwà tí ò dá nínú ayérayé òun ni tọ̀hún máa máa wù. Ẹ wo àwọn gbogbo àwọn ìjàmbá tó ti ṣe nínú ayé àwọn ọmọ ẹ̀dá. Ẹ wo bí ó ṣe play, ẹ wo role tó play nínú family yìí, nínú ẹbí ìyá àbèjì yìí. Ẹ wo role tó play ní inú àwọn ayé ìyá àbèjì yìí nínú life wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ ń fi ọkàn báyà case yìí lọ, àwa sì máa sọ fún yín pé ẹ má sọ wípé ọlọ́pàá wọn mọ ohun tó ń ṣe. Ọlọ́pàá mọ ohun tó ń ṣe. Òun fúnra rẹ̀ ó ń sá fún ọlọ́pàá ni. Òun fúnra rẹ̀ ó ń ṣe kí ni? Ó ń sá fún ọlọ́pàá. Kò dẹ̀ sí bó ṣe máa nù máa sá tó, kò lè sá fúnjọba. Ẹ jẹ́ ká sì gbọ́ ṣó yìí díẹ̀ sí i. Ó ní nǹkan kan tí mo sì fẹ́ fi etí yín tó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo promise yín, mo ní kò ń ṣe gbogbo àwọn informations tó ti tẹ̀ wá lọ́wọ́ la máa release síta. Ó ṣeé ṣe kó jẹ́ pé owó tó fún landlord ó ti due, tàbí kó jẹ́ pé wọ́n tún sì fẹ́ tún gbé wá. Ṣé mọ̀ pé wọ́n ì tí gbójú ẹ̀ jáde? Wọ́n sì sọ pé ẹ ọ̀fẹ́ ṣojú bàbá ni kọ́ sì fẹ́ gbé wá. Ojú bàbá, ohùn bàbá ó wà ńlẹ̀. Because ní ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ni bàbá ti ń kà bolobolo ohun tó ṣẹlẹ̀. That means Ìgbà yẹn gangan láti rí àwọn information tá a need lẹ́nu bàbá onílé. Kẹ́mi Òjòlówó, welcome. Ìgbà yẹn gangan làwa ti ní. Ṣé rí gbogbo ìtàn kan lọ ṣe ń sìn? Kò ń ṣe ìgbà tí bàbá nídìí owó ni bàbá ti sọ òdodo ọ̀rọ̀. Kò ń ṣe ìgbà tó ẹ̀ṣẹ̀ lọ gbowó fàbà. A dẹ̀ sọ fún yín, tí bàbá yẹn ò bá ṣọ́ra tàbí tọ́wọn èèyàn wọn ò bá sọ fún wọn, wọ́n á fi ilé yẹn pàtó pọ̀, wọ́n ralẹ̀ síbẹ̀ yẹn pẹ̀lú ògídìgidì ògídìgidì ẹ̀wọ̀n. Torí ibi tọ́rọ̀ wọn náà máa já sí ni wípé ẹjọ́ mọ nǹkan tó pàyà àbèjì ni. Torí nínú nǹkan tó bá tẹ́ ẹ kọ́kọ́ sọ, àwọn ọlọ́pàá ò ń ṣàròbó. Tẹ́ ẹ bá ti contradict ara yín, nǹkan máa ṣẹlẹ̀. Mo sọ fún yín, àwọn tẹ́ ẹ náà ń ṣépè yẹn, ọ rò pé gbogbo nǹkan tó máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ ni mo ti wá, mo mọ bá ṣe ń operate tẹ́lẹ̀. Ẹ ṣàṣeṣù, ẹ ṣá máa ṣépè fún wọn tó bá ti ń ṣe kinní yẹn. Èyí títí yín ni pé ẹ má wo bẹ̀. Ṣẹ́yìn ń sùn ni? Ẹ rí pé mi ò wo bẹ̀ ara ni? Ṣé mi ò mọ̀ pé iṣẹ́ ni? Ṣé mi ò mọ bọ́ yẹn ń ṣe gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ ni? Ṣé tí bá ní kẹ́yìn kọ́là kẹbẹ̀rẹ̀ sí gbá gbé wọn ṣépè, ṣẹ́ ẹ̀ ní ṣe ni? Mo mọ̀, but èmi ò gbọ́dọ̀ bá yẹn ṣe bẹ́ẹ̀ yẹn sẹ́. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká ó ní àwọn ibi tí mo sì fẹ́ gbé yín dé.
Like you welcome everyone.
Lágbájá tó bá dá dandan ni kí n wà lórí net ni débi tí màá fi tọwọ́ bọ tí èsè tèmi. Dépò ọmọ rádaràda kan yóò wá máa gà. Tó bá di lọ́la, tọ́jọ́ bá délẹ̀ ní ìsìn tó ó máa fà á. Bó o bá fà á, Dọ́kàsì wà láì àwọn ẹni tó ń bá ṣẹjọ́, ó yẹ kán bẹ́ẹ̀ fà á. Fífà tó o sì ló máa fà á yẹn, tó o bá fà ọmọ.
How long ẹ ní èèyàn fẹ́ máa dáríjì ìwà àbàjẹ́? I don't get how long.
Ẹ sábọ́ọ̀lù ó kàn máa fi
Tó bá ti wá kan this person, á máa tara, the other one á bẹ̀bẹ̀. Tó bá wá kan the other one, òun náà á máa tara, the next one á máa bẹ̀bẹ̀. Ìjà wo ni ìbàjẹ́? How going to stop ìbàjẹ́?
Lórí ọ̀rọ̀ Tó kó tó ṣàkóbá yìí.
You can't. You can't.
Ti Nàìjíríà kò sí tí ẹ sábọ́ọ̀dù fẹ́ rẹ̀ yàrá sọ́bẹ̀.
Abeg.
Most of our speakers tá à ń sọ̀rọ̀ lórí social media, lórí ayélujára yìí, most of wa ní 100%, 80% wọ́n rí òdodo ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ. Ifu gan Auto Bola gan, òun gan gbé ẹnu sí. À ń sọ̀rọ̀ wípé o manage èèyàn, ó wà ní ìkẹ́ ẹ, ẹni yìí kú, o ò ní nǹkan kan tó fẹ́ sọ sí, o wá ń lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ gbọ̀ngbọ̀, orí ẹ̀ dàrú ni. Ọwọ́ náà ń ṣe ṣó ẹ sọ̀rọ̀ sí ní tá à ń sọ sí. Àwọn tó fẹ́ bẹ́ẹ̀, àwọn speaker tó fẹ́ bẹ́ẹ̀ rìnrìn àjò yẹn gan, tó jẹ́ pé wọn tó ń rò pé àwọn tiẹ̀ máa ń sọ̀rọ̀ gan, wọ́n ṣe kí ni? Wọ́n gbé ẹnu kúrò mẹ́ because ọ̀fẹ́ dé àárín méjì kan gbèrè ìtìjú, torí move tó wà yìí, àwọn ex ẹ gan, òun gan ò lè bẹ sáré ṣe show. Òun gan kàn gbó, òun ó ti mọ̀ wípé kóun ṣáà tiẹ̀ lè máa ṣe show kí kíní ṣáà lè máa rídìí ni. Ex ẹ tóun gan fẹ́ bẹ́ẹ̀ wá àwọn show tó máa fẹ́ fi ṣe kínní, òun gan tó bá gbé ẹnu sí analysis yìí pé òun fẹ́ ṣe analysis yìí, eyín ẹ̀ gan máa ká ẹ̀ ló tó bá kò ìfù gan kò tí igun ẹ tàbí àkàlàmàgbò tọ́wọ́n gan bá gbé ọrùn sí, invert kò ń ṣe gẹ̀gẹ̀ lọ́rùn, wọn máa yọ ọrùn akọ́ọ̀tì dànù ni. Kò ń ṣe pé kínní, torí ojú òun lórí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ lórí mátà ìyá àbèjì yìí. Tó o bá fẹ́ ní oyin ẹ̀ o ti búyàn rí, ẹ̀ a ti búra wa rí, à ń búra wa lọ́wọ́, ọ̀tọ̀ nìyẹn. Mátà ilé yìí, ṣé ìwọ àti ìyá àbèjì àtàwọn ẹbí wọn, ṣé ẹ mọra rí? Ó já wọn gbà ni, kò sí ìwé kan. Yes. Yes, tí tó bá yẹ pé Kwame Kwame gan lè sọ bẹ́ẹ̀, ó try dáadáa gidi ni.
Ìwé wo ni àkọsílẹ̀ tó wà láàrin ìwọ àti ẹbí ìyá àbèjì wípé a gbé ọmọ wa lé ẹ lọ́wọ́ o? Ọ̀nà ẹni mi ò ṣe ẹni, èèyàn mi ò ṣèyàn, a ò lè fi wé aláàrò lásán. Ó kì í yàn mọ́lẹ̀, èèyàn kú, o tún fẹ́ máa fi bá wọn ẹ, o tún fẹ́ máa fi bá ìyá tó jáde láti inú ẹ̀, o tún fẹ́ máa fi bàjà. Èyí kò jáde kó sọ̀rọ̀ gidi, ṣùgbọ́n mo tó mo tó mo tó ẹ, ibi tó gbé tí mo tó mo tó ẹ tó ń gbé ẹ dé, ibẹ̀ ló ti dé yìí. Ibi tí mo dà mo dà ẹ, ibi tó fẹ́ gbé ẹ dà, ó ti wà ń bẹ̀ already, ṣùgbọ́n ó kù bérété díẹ̀ ni. Ọ̀wọ́n tó wá bá bàbá àbèjì tọ́jọ́ gbé ìyá àbèjì sínú kínní, ibo ló ti wá? Bàbá àbèjì nìkan ṣo lòun àti ìyá àbèjì nìkan lọ́jọ́ kúrò nílé. Ibo ni ó ti wá rí àwọn yẹn? Ṣé kò yẹ kí gbogbo ìta ń sọ fún ẹ yìí, ṣé kò yẹ kó mọ̀ wípé bàbá àbèjì, bàbá nǹkan tẹ̀jọ pamọ́ láàrin ìra yín, ṣé kò yẹ kó ti mọ̀ pé nǹkan tẹ̀jọ pamọ́ àti gbọ́ ni? Ṣé kò yẹ kó mọ̀ pé nǹkan tẹ̀jọ pamọ́ àti gbọ́ ni? Débi wípé ọ̀wọ́n yẹn gọ́ndọ́gbọ́n sá lọ mọ́ bàbá àbèjì lọ́wọ́ nígbà tó ti gbé ìyá àbèjì sínú yìnyín tán, tó fẹ́ di wípé ó fẹ́ di kàsàlà, fẹ́ bọ́ọ̀sì níbẹ̀ yẹn. Ọgbọ́n kọ́ lòun náà, ọkọ ìyàwó tí ò lè bóòdì, tó jẹ́ pé ọgbọ́n lòun náà fi sá lọ níbi tó ti lọ ẹ̀ǹbàmù ìyàwó ẹ̀. Kí ni tó ń ṣẹlẹ̀? Èèyàn tó bá fẹ́ lọ gbé èèyàn, tó bá fẹ́ lọ ẹ̀ǹbàmù èèyàn, tó ń gbé èèyàn, at least ó kú, ó ṣe ń gbá nìyẹn. Ọ̀hún èèyàn wá pín ibẹ̀ lọ́wọ́ èèyàn tí máa wá bá ẹ, tó ti máa dáwó tẹ̀ tí máa gbé sínú kinní yìnyín. Ẹni tí ò náwó lọ́wọ́, ṣóun la fẹ́ sọ pé ó kọ̀ sáré gbéyàn lọ sínú yìnyín láì náwó lọ́wọ́? Ẹ mọ̀ pé àwọn kan ló ṣiṣẹ́ yẹn ni. Ẹ mọ̀ pé àwọn kan ló ṣiṣẹ́ yẹn ni. Dorcas, ta ni bàbá àbèjì bá sọ̀rọ̀ nígbà tí ìyá àbèjì kú tán? Gbogbo bó ṣe ń japoro kú, gbogbo ta ló bá sọ̀rọ̀? Ta ló send àwọn èèyàn mẹ́ta sí i? Báwo ni police report tó tún ṣe gbà ní inú yìnyín? Báwo ló ṣe ṣẹlẹ̀? Torí wọn ọlọ́pàá gan mọ bí gbogbo nǹkan ṣe. Ṣé kò yẹ kí bàbá àbèjì kó ti sọ pé ókè o, ọ̀rọ̀ yìí o kò nídìí, kò nẹ́sẹ̀ ńlẹ̀ o, kò yẹ kó ti ṣí bàbá àbèjì rẹ̀? Tó bá ti ródodo ọ̀rọ̀ kan, wèrè tó ń tẹ̀lé ẹ kiri, ẹ̀wọ̀n tó sórí owó tó máa ká ẹ̀wọ̀n ẹ̀, òun ni kò fún un. Torí èmi ti mọ̀ pé o ti set record ẹ̀wọ̀n yẹn sílẹ̀. Wàá fi etí ara ẹ gbọ́ ohùn ẹ nígbà tí àwọn ọlọ́pàá bá lọ gbà á ní network provider. Wàá fi etí gbọ́ ohùn ara ẹ, gbogbo nǹkan tẹ́jọ sọ pátápátá. Ṣé o mọ̀ pé bàbá àbèjì òun ò lè ka text message gẹ́gẹ́ bó ṣe máa ń lo text message fún yíyàn? Ṣé ọ̀rẹ́ kò lè kà á?
Lórí àwọn commissioner of police, commissioner of army, ta lé sábọ́ọ̀dù olórí burúkú olòṣì.
Yéèpà. Àwa ń play audio ni o. Àwọn ò lápọn o, we no sabi drag wàhálà o, I like wàhálà o.
63 as a fool.
Àwa Àwa ń play audio ni o. Me, I no like wàhálà as you see me so. I no just like wàhálà at all.
Tó ti ra ẹ̀wù tó fi ń jójó, tó fi ń jójó dèdèrè sáwò l'Amẹ́ríkà ni. Aláwo dé ẹ̀ sábọ́ọ̀dù. Ìwọ wá fẹ́ máa na ẹnu lóríṣiríṣi sáwọn ẹni tó jẹ́ pé wọ́n ní aṣọ yìí lára. Kò sẹ́ni tí ò lágbèbù. Ṣùgbọ́n àlébù àwọn ẹni tó ń wẹ̀ sí wọn lára, àwọn ti ṣe bẹ̀, ó ti jiná. Wọ́n ṣe nílùú.
Ẹ̀ ń rẹ́rìn-ín Mr. Ọlásọjú, mi ò like wàhálà, ẹ ṣáà mọ̀.
Wọ́n èso ọmọ tó jẹ́ pé bàbá Ìdùn.
I'm a gentle woman o.
Ẹ sábọ́ọ̀dù. Àwọn ò tiẹ̀ tí ìpìtàn yín pé bàbá wọn fi ìyà jẹ wọ́n rí. Ngbò jẹ́ pé ìyá rẹ̀ ó tan bàbá dóni.
Yé. Na wa o.
Ó tan bàbá dóni.
Mi ò gbọ́ débi báyìí o.
Mẹ́mọ́ lẹ́bí wọn ò ṣe jáde síta láti.
Ọkùnrin kan wà nínú àwọn team ẹ, arébípa báyìí náà lòun náà. Ìyẹn fẹ́ lọ bẹ́ níjọ́ tí mò ń fẹ́ bá Ọ̀bàràkà Síkìlà wí, torí nǹkan tó ń ṣàjẹ́ lọ́dọ̀ Ọ̀bàràkà Síkìlà. Mi ì ní sọ ju mo sọ yẹn lọ. Ẹ yẹ ọkùnrin náà wò, ẹ wo bóun náà ti ṣe ń gbẹ.
Tẹ́ ẹ bá tiẹ̀ wọ ẹnu ẹ̀ báyìí, bẹ́ẹ̀ nu ológbò ni. Ẹ lọ yẹ yẹn náà wò, gbogbo wọn báyìí ráhùnráhùn lọ rí. Àwọn tí ebi kàn ń pa tó kàn wò pé kọ́kàn máa kiri àdúgbò, òun ló kó òun náà, òun fi wọ́n ṣe charity. Òun náà wọ̀nyẹn lọ́mọ̀ ń pa charity. Ṣáwọn gan ṣe charity? Ṣáwọn gan mọ̀ wá láti ilé? Ọ̀wọ́n tẹnu wọn dàbí ẹnu àjíhùn ẹ́, àwọn lè kó sí di charity tó yẹ pé àwọn gangan ò ṣá nǹkan kan. Kí ló wá fẹ́ ṣá fún àwọn ènìyàn? Kí ló fẹ́ ṣe fún àwọn ènìyàn? Ó wá bọ́ sáà, ó ṣe lè ṣerú yẹn fún àwọn ọmọ òyìnbó ní UK tó ti wá? Ó ṣe lè ṣe ní ìlú UK? Ó ṣe jẹ́ pé ibi nǹkan ẹ̀kọ́ tí ò bá ti dá báyìí, ilé Nàìjíríà yẹn la máa ń tà sí. Bó ti nǹkan tó ń ṣe fún àwọn ọlọ́pàá wa lọ́wọ́lọ́wọ́, ṣó o lè bá UK police, ṣó o lè bá dánrú ẹ̀ wò? Àná olórí burúkú ni gbogbo yìí tó pọ̀ jù nù yín, olórí burúkú. Tàbá tí ọ̀rọ̀ yìí bá dẹ̀ tún lọ náà kẹ̀, ẹ̀yin lẹ́ máa ní ìjọba Nàìjíríà wọn ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́ please yín yìí náà lẹ́ máa padà fi bú wọn, torí ẹni tó bá fi òṣì kànyàn náà ló máa padà fi bú yàn.
Ìjọ tó ti wọ̀lú èbó yìí.
Mi ò gbọ́ débi o.
Pé àwọn ọmọ bàbá yẹn ṣe. Esabod, ibi tá a ti mọ̀ ẹ́ pọ́ ọmọ rádaràda ni ẹ́. Ìwọ náà ló lè kan Dọ́kàsì tó jọmọ ọmọ rádaràda. Ọmọ tí ò lè kó lójú. Ó wá lóun ti wọ 40, òun ò ní ṣe bẹ́ẹ̀ máa sọ tiẹ̀ mọ́ tóun ṣe. Kí làṣeyọrí tó ṣe? Tá a mọ̀ pé gbogbo àwọn ẹni tán Dọ́kàsì, àṣírí ẹ̀ ti tú, kò lè bò mọ́. Àṣírí ẹ̀ tó tú kò lè bò mọ́ lórí ọ̀rọ̀ ya ìbejì mọ́ ni. Kíní tó tọ́mọ yẹn fi símú tó fi wá síbi tó tànà sí. Ó kàn tán ọmọ yẹn wá sínú ilé yẹn láti lè yá ní fọ́tò kó wá gbé jùlẹ̀ lẹ́ẹ̀kan ní ibi tán fọ́níṣọ̀ sí yẹn. Ṣé o lérò ìpọ́lọ́pàá tán máa ṣe investigation, ṣé wọ́n ya dìndìnrín ni?
Ọ̀ ìyá dìde mi náà.
Ṣé o lérò pé wọ́n ya dìndìnrín ni? Àwa mọ̀ pé lọ́ọ̀yà rẹ lè mọ bẹ́ẹ̀ sọ. But lọ́ọ̀yà rẹ pẹ̀lú ìjọba kọ́lọ́mọ́jọ jẹ́ pé nǹkan máa wọ ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Tèmi ni káwọn lọ́balọ́ba ó jáwọ́.
Maybe I should even begin to follow this their case so that I can know how to analyze it. Torí mi ò follow wọn.
Sáwọn ọba wa. Torí bẹ́ẹ̀ àwa
Mr. àbí Sister Tọ́lá ṣe ẹ káàbọ̀.
Fìdí wọn mọ́lé lórí àpèrè bàbá wọn tó jókòó sí. Tó sì jẹ́ pé wọ́n pẹ́ ń bẹ̀, wọ́n fèrèjì tóbi. Wọ́n wò ó, ààfin yóò máa dùn, yóò máa yọ̀. Olórí burúkú ò ní tẹ̀lé ààfin wọn mọ́. Ńgbà tẹ yẹ̀yẹ́ wọn tán, ẹ wá kó rádaràda owó aká. Ẹ kó lọ bá wọn láàfin pé ẹ fẹ́ joyè yẹn, ṣé máa tọrọ oyè kiri?
I no know mi àbá báwo.
Ntọ́wọ́ mi ò tó.
Àtàyà o. Àmì ò tiẹ̀ gbọ́ rí.
Ṣé wọ́n purọ́ mọ́ ẹni?
Ah.
Ó wá láti tó bára lẹ̀, ó wá ra lẹ̀ 20 acre. Àwọn ọmọ ọlọ́mọdé ń kú lọ, ọmọ yẹn àìsàn wà lára ẹ̀. Máàsì tó fi símú.
Ó dẹ̀ ń fowó àwọn ọmọ ọmọ.
Ìyá àbèjì tí wà nínú sickness tó wà látọjọ́ tó ti pẹ́ ni. Àwọn tó ń heal kíní yẹn, tó ń ṣàánú wọn, àwọn náà ni àwọn ọlọ́wọ́ síbí, àwọn náà ni àwọn ọlọ́wọ́ síbí, torí àwọn ni wọn ò fi nǹkan ayé tàn wọ́n jẹ. Àwọn kọ́kọ́ fẹ́ kọ́kọ́ rescue ẹ̀mí wọn, èyí ìtọ́jú àwọn ọmọ yẹn òun ló ṣe pàtàkì fún wọn. Ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ fi wọ́n jà àti aim tó ní lórí àwọn ìbejì àti nǹkan tẹ́ èrò pé fẹ́ ṣe fún ìyá wọn, ilẹ̀ rẹ o, ọmọ lọ́lẹ̀. Ó wá dọ́gbọ́n ya fọ́tò níbi tó dáa táwọn èèyàn máa fi wò pé ah, nǹkan tó ń ṣe dáa. Báwo ló ṣe rí lára ẹ nígbà tí wọ́n wá ń fi àwọn fọ́tò bó o ṣe ibi tó ilé tó kọ́kọ́ gbà àti second ilé tó fún wọn sí? Báwo ló ṣe máa rí lára àwọn olórí burúkú tó ń tẹ̀lé ẹ, tọ́nà ń bẹ́ẹ̀ jáde, tó ń bẹ́ẹ̀ ṣe analysis?
Báwo ló ṣe máa rí lára wọn? Torí wípé àwọn gọgọ fúnra wọn, ìgbà tó bá máa tó tàsíkò tọ̀dọ̀ tí wọn, àwọn gan ò ní lè bọ́ ń bẹ̀. Ìgbà yẹn làwa máa dúró dè. Ìgbà yẹn làwa máa ṣe kíni la máa dúró dè.
Ọlọ́run yín ralẹ̀.
Yẹn dáadáa. Àwọn ọmọ yẹn.
Á tiẹ̀ mọ̀ ẹ́ tiẹ̀ dúró ná.
Wá kíyàn.
A mọ̀ pé ibi tíyàn ti ń jẹ, I mean, báwo làwọn Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ yẹn, that ẹni tó bá ń jẹ ń di pẹpẹ, ẹni tó bá ń ṣe ń di pẹpẹ, ó náà kò jẹ ń di pẹpẹ. That is, tó bá ṣiṣẹ́ ń di pẹpẹ, ó náà kò jẹ ń di pẹpẹ, but kò ní pé kò jàjẹ, kò fẹ́ jàjẹ kù náà, kò ní pé kò jàjẹ bánu. How can you buy 20 acres of land? Ó wá fún èyí ní just one plot wípé, okay, ìyá àbèjì o, this is the land I'm buying for you o, ẹ jẹ́ kí n ṣe, even if it's just two or three bedrooms, kẹ́ máa gbé bẹ̀. Kó tún ta another two plots, kó fi dá ọmọ yẹn lókun òwò. What is bad in that? What is bad in that? Eré wo lẹ́ ń ṣe tí ẹ bá lè ṣe àwọn nǹkan tí ò ní dent image yín? You know that is why tí mo ṣe go against èèyàn kan tó lóun ń ṣoore ìgbà tí no ó dẹ̀ pa Àgbàlá Gabriel yẹn ni tó lọ ra mọ́tò fún ìyá tí ò ju báyìí lọ, tẹ́sẹ̀ ò lè kan pedals. Ó lọ ra mọ́tò fún òun, kọ́ bungalow fún, and there are hundreds of them out there. Why don't you people just buy an estate, buy a land, build an estate? Kẹ́ ẹ kọ́ maybe self-contained ní o. Pẹpẹ onímọ̀ kò jẹ́ ìdí pẹpẹ, but kò ní pé kò jàjẹ, kò fẹ́ jàjẹ kú ní èèyàn kan tó lóun.
Hello? Yes ma. Mo ṣe tọ́lọ̀. Mo wà live o. Yes ma. Ṣé wà speaker ni? Mi ò ní fẹ́.
Tó rà yẹn.
Okay.
Ilẹ̀ tó rà yẹn, ó mọ̀ọ́mọ̀ fẹ́ ra ilẹ̀ yẹn ni. Ara copy tó ń sọ fún pé kó má ṣe yẹn, òun ló sì fẹ́ ṣe lórí ilẹ̀ yẹn. Ó fẹ́ rà á kó wá sọ pé Dorcas Estate. Ṣé mo para nǹkan tó ń barí fún nìyẹn pé a máa sáré eléré. Ó fẹ́ sáré nìyí pé nítorí Lizzy ń ṣe Florida Estate, òun náà fẹ́ rà á, wá sọ pé Dorcas Estate. Ọmọ yẹn kò lè jáwọ́. Gbogbo tó sọ pé òun ti dàgbà, òun ti pé 40 years, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ yẹn, rọ́ ló ń pa. Lẹ́gbàá ó yìí máa ṣe é. Tó bá bọ́nú ilé, ó tún máa kó tún máa wá nǹkan míì. Ó tún máa wá nǹkan míì tó máa ṣe, kò lè jáwọ́. Èṣù, èṣù gidi. Tẹ bá wá èṣù ayé yìí, ọmọ yẹn gangan ni. Ẹ máa bẹ́tò yín lọ. Àwa ń gbádùn yín.
Yes ma.
Ẹ máa bẹ́tò lọ.
Yes ma.
Ń ṣoore ìgbà tí no ó dẹ̀ pa Àgbàlá Gabriel yẹn ni tó lọ ra mọ́tò fún ìyá tí ò ju báyìí lọ, tẹ́sẹ̀ ò lè kan pedals. How can you just take one person, irú ẹ̀ ṣó yẹn, kó wá lọ kọ́, àmọ́ pé 419 gbogbo nǹkan yẹn ká ó kè kásẹ̀ believe pé òótọ́ ni, kó wá lọ kọ́ irú ilé yẹn fún that ẹnu ìṣó, and somebody else is spying somewhere? Ẹni tó bí ọmọ márùn, ọmọ kékeré, mi ò sọ pé ìyá àbèjì yẹn á ti wọ 30 years, kó wá lọ kọ́ this one for this ẹnu ìṣó tó sì lè máa tó sì ń dókó kiri. Ìyá àbèjì yẹn tó jẹ́ pé ojú kan làdá ní ẹ̀ ló dúró tí ológógóró ẹ̀ jẹ́jẹ́. Why did you not split that money into two or three and share it evenly among these people? Tó wáyé pé tòótọ́ oore ló ṣe.
Even gan Fọlá ẹnu ìṣó gan, òun gan ò rí nǹkan kan. Fọlá kọ́ ló ní ilé, kò ilé kankan ò sí níbì kankan. Esma, gbogbo wa la ti ń sọ fún tipẹ́tipẹ́ pé ilé ò sí níbì kan. Gbogbo bó ṣe ń cover ẹ̀ up, wọ́n cover everything up. Èwo lẹ́tí tó ti jẹ́ ti Fọlá? Ọ ti lo Fọlá náà sógùrodo. A sọ fún yín pé Fọlá gan tó bá fẹ́ lọ gbàwìn bíléèdì ilé kejì pé tó bá dìrọ̀lẹ́ máa wá fún yín, wọn ò ní lè fún wọn á ní wọ́wọ́. Èyí tó jẹ́ àlùbáríkà nínú ayé ẹ̀ gan, wọ́n ti lò lórí Facebook. Òun gan lẹ́yìn tó ti lò tó rí pé ó ti empty lọ́sọ̀nù. Ọ̀rọ̀ tí ẹ gan, ibi tí ọ̀rọ̀ ìyá àbèjì já sí ni ọ̀rọ̀ ò bá já sí. Ọlọ́run ló ní kíkọ́ ètè pariwo. A mọ̀ pé oore gan ni, a mọ̀ pé oore òun ni Lizzy gan ṣe nígbà yẹn tó ń sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan fẹ́nu ìṣó.
Ẹnu ìṣó náà á máa rántí ń sìn. Bọ̀ mí dá wípé láàárín ìgbà tó ti lọ fi ìyá àbèjì pamọ́, everybody ò ti rí ìyá àbèjì, wọ́n ti wò pé èyí tí ọ̀rọ̀ wà lórí ẹ̀, tí Fọlátẹ́ ọ̀rọ̀ wà lórí ẹ̀ yìí o, òun ò ní fẹ́ ṣe é lò, wọ́n ti gẹ̀ẹ́tì wa o, a ní lè ṣe nǹkan kan fóun o. Ó dà pé èyí tí wọ́n dàbí pé ọ̀rí nǹkan kan gbọ́ mọ́ inú ọ̀dàn pé ó pẹ́ ní ó yá ni ọ̀rọ̀ yìí máa bọ́ sórí social media. Ìyá àbèjì tó gbọ́n kankan mọ́ ló kíní ẹ̀ yìí o, ó dàbí pé ìyẹn máa fanú mèsè o. Ìwà ṣe kí ni ẹ baby mi, Yèyé Jane, welcome baby mi, gbàkísì baby. How you doing, baby? Have you eaten? Have you eaten? What have you eaten? So ó wá rò wípé àwọn èèyàn ò ní padà mọ ọ̀rọ̀ ìyá àbèjì. Ó rò wípé tí ogún bá jẹ lọ, ọgbọ̀n òsì ní jẹbọ̀, a ò wá ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rárá ni. Ó ṣe yà ẹ́ lẹ́nu pé ìjọ́ tí ìyá àbèjì kú, ìjọ́ yẹn náà ni ó kàn wá lára ń bí. Ìjọ́ tí ìyá àbèjì kú, ìjọ́ yẹn náà ni ọ̀rọ̀ yẹn ó dé ọ̀dọ̀ wa ń bí. Kí ló wá fún ẹ ní kíní tó bí wò bá tẹ̀lé wá blow ìkíní yẹn? Kí ló jẹ́ tí ò lè jẹ́ kí speaker ló máa sọ kẹsẹ̀ máa dárò káwá bá ń dánú sí i? Àmàlà àbí tamala, yeah, that's baby. Ṣé kì í ṣe gbẹ̀gìrì ló fi jẹ́? Ṣé kì í ṣe gbẹ̀gìrì? Mo ní ọ̀pá àmàlà yẹn máa yàtọ̀ sí ẹ̀bà tútù, ó sì máa soft lára, torí tí ẹ̀bà wọn tí ẹ̀bà bá lọ sọ̀kalẹ̀ sí nínú à ẹ̀bà tútù pẹ̀lú ọbẹ̀ látọ́ gé pàm gbàgbàgbà, ó máa ń wùn dùn inú. Mo dẹ̀ fẹ́ kó ọ̀yẹ́ tè fún mi lọ́mọ wọn pé ọbẹ̀ tó bá yọ̀ yẹn, ó máa lọ síìlì ilé ọmọ pa ni. Mo dẹ̀ mọ̀ pé òní lè jẹ ọbẹ̀ tó bá ọbẹ̀ ẹ̀la. Sífà Yọ̀túndé, welcome. Ṣó ti yé wa? So now, gbogbo àwọn nǹkan tó o ti ń ṣe wọ̀nyí, o ti ń fi ọwọ́ bu àwọn nǹkan kan mọ́lẹ̀ tó o fẹ́ jẹ́ kí everybody, tó o fẹ́ kí wọ́n rí ibi tó ti ń ibi àgbẹ́jù èrè ẹ, o ti jẹ́ kí mú ẹ̀, o ti jẹ́ kí mú ẹ̀ rè bọ́. With gbẹ̀gìrì àti ewédú, yeah, that's my baby, that's my baby, nice one, nice one, baby. I'm tired of ẹ̀bà tútù. Ẹ̀bà tútù ò ń jẹ́ kéèyàn rí ọmọ bí o, ó máa ń lọ sọ̀kalẹ̀ sínú àbíamọ ni o. Ẹ̀bà tútù àtọbẹ̀ ó máa ń sọ̀kalẹ̀. Mi ìdẹ̀fẹ́ kó adopt, ó ti yẹ nígbà tó yẹ pé o ṣì ní body tó lè fi gbóyún fún mi, o understand the language yẹn. So mi ì fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀, Mi ì fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. So ó wà ọmọ tó posh ni ẹ, posh baby ni ẹ. So mo fẹ́ kí mi fẹ́ kí ilé ọmọ lọ sílé pa. A gbọ́dọ̀ ṣe gbogbo kíní yẹn, protocol Ọlọ́run ni. Irú àwa ọkùnrin tá a ṣe jẹ́ ọkùnrin sí àṣẹ lè má jẹba tútù. Ilá kẹ̀mí ò ń jẹ lá ṣe ti wá rí pro. So now, gbogbo ìwà tó ń wù yìí lágbèrè ẹ, mo rí nǹkan kan gé níbi tí mo ti kúrò. Ṣé bá sọ fún yín pa ń ṣàgbèrè níbi, ṣé bá sọ fún yín pa ń ṣàgbèrè níbi tí mo ti wá.